Ayọ̀ ń tòṣùmàrè. Ọ̀tọ̀ọ̀tọ̀ lájẹ̀pà, ọ̀tọ̀ọ̀tọ̀ lájẹ̀ mumu. Ọmọ aláṣẹ mọ̀kálájà tó ń tògóró, mọ̀kẹ́lẹ́sìn tó ń tèkàn lẹ́sẹ̀. Mọ̀kọ́mọdé lé mọ̀kágbàgbà pátápátá. Mo kóyún inú mọ̀kásẹ̀ bí. Ẹlẹ́gbẹ́ gbégbá ẹgbágbọ́n ẹja ròde orin. Ẹja lọ kọ́mọ lọ́jọ́ bí ẹja gẹ̀ẹ́sì ń kẹsẹ̀ ẹja di gàárì. Ẹja relé mo túráyọ̀ tó yọ̀ sí. Màmá ire tọ̀ mí wá. Màmá àmóríire olúwa. Màmá Adésire náà ni mò ń wí. Mo túnráyọ̀ ń bàbá Ọláníyàn. Ńlá Ìdòwú Ògbó. Bá mi kí wọn ní Dallas ní New Jersey. Ṣebí l'Amẹ́ríkà ló fìdí pagbá sí. Adá àmọ́kù síbì kan adán lára bí á epo. Mo túnráyọ̀ tó o bá ń gbóhùn mi. Ọkọ rẹ ló ní kí n kì ẹ́ bí ológun ẹrú. Olówó orí ẹ̀ ó ní kí n kì ẹ́ bí ọlọ́gbọ́n àwọ̀fà. Ó ní kí n kí ẹ ní tèje tẹ̀jọ. Ọmọbìnrin dúdú Yẹmí yìí lọ́lá Olódùmarè ò ní kánjú kú. Àjọkẹ́ ayé ò ní dí ẹ mọ́nú kólòbó bí ẹ̀kọ́ yangan. Tó yọ̀ sí yọ́yá jẹ́rìí lé àwọn bàbá rẹ̀ bí wọ́n gbé bí ẹ lọ́mọ. Okú ọdún ọmọ Ìbàdàn Mẹ́sì ọ̀gọ̀. Ìyẹn nílé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá olódòǹgbò kẹrin lójú ogun. Ìlú Ìbíkúnlé alágbára jáyàjáyà. Ìlú Àjàyí ògbórí ẹ̀fọn ṣe fìlàfì. Ìlú Látòsàrí ọ̀nà kakanfò. Okú ọdún ọmọ Ìbàdàn ọmọ àjẹ̀gbín yóò ọmọ àjẹ̀gbín jẹ̀kara wọn àfikara wọn fọ́ orí mu. Okú ọdún ọmọ Ìbàdàn mọ́jàmọ́jà bíi tọjọ́ kínní àná tó ja gbogbo lé lógun. Ìbàdàn kì í bá ní sọ̀rí àìmú lọ sójú ogun. Ìbàdàn kúrè, Ìbàdàn bèrè kó tó wọ̀ ọ́ níbi olè gbé ń jàre olóhùn. Àjọkẹ́ máa gbọ́ nílé bàbá yín bí Ìbàdàn ṣe ń gbonílé ló ń gbàlejò. Ẹlẹ́yẹlé lójúgbó wájọ ń pọ́n mu. Àṣejìrẹ́ lomi àbúwẹ̀bù mú nílẹ̀ Ìbàdàn odò mẹ́ta náà la gbọ́dọ̀ mu. Ọ̀kan lakínyẹlé kọ́bajọ́ ń gbogbo oníre nírí ọyọ́ ní tilé tọmọ. Ọ̀kan ní kúdẹ̀tì ikúdẹ̀tì lórí rẹ̀. Ọ̀kan lógun pa ó ní ṣe kòǹgẹ́ ìbànújẹ́. Ẹ wá wà rẹwà kan ròdòròdò tómi alágbá tómi alágbá. Mo tún ráyọ̀ dáadé lẹ́gbàá. Ọmọbìnrin tó skul dùdù tó skingbà kan kù yẹn bẹ́. Màmá ire tó bá rẹ́rìn músẹ́ wọn ló gbé tọrọ Ọlọ́run, tó bá rẹ́rìn àwọn ló gbé tànábì. Màmá Adésire ṣe bí jẹ́jẹ́ nìwọ́rọ̀ àrìn tegun-tegun lọ̀tá ń sáré. Mo tún ráyọ̀ Àjọkẹ́ ẹwà rẹ̀ wúyàn. Má bu má tọ́ má nà má sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn rárá, torí tó bá sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn á gbọ́. Abetilu kára bí ajere. Tá a bá ń sọ nípa ẹwà, ẹwà rèé bẹ́ẹ̀ ìwà rèé. Alájọkẹ́ Ọlọ́run gbọ́ ọkọ rẹ̀ ò sọ nǹkan ròdòròdò. Tọ́lá ní Ọlọ́run ò gbé ilé lórí ọlá rẹ̀, ìwọ ń dúpẹ́. Kí ló fẹ́ pa wọn láyà lórí ọ̀rọ̀ rẹ̀? O ti sọdún èyí náà kọ́lọ́run jẹ́ kó o ṣèyí tó pọ̀. Ó kú ọdún ọmọ agbọ́ sásá mọ́sá ọmọ agbọ́ yàyà mọ́yà. Òkè gùlùtù igbó tí wọ́n ti ń bó àsábàrí. Igbó sùúrù tí wọ́n ti ń bolókun. Olókun àdìgìrì. Ọjọ́ tó bá dọjọ́ ìjà ẹ jẹ́ ká ránṣẹ́ sàṣàbàrí. Lọ́jọ́ tó bá dọjọ́ eré ẹja lọ polókun. Igbó sùúrù ni bàbá yín fi bà sábàrí. Ewúrẹ́ dúdú ni bàbá yín fi bolókun. Ìbàdàn marí máa kọ́gún. Ìbàdàn mẹ́sì ọ̀gọ̀ nílé Olúyọ̀lé. Okú ọdún ọmọ ajẹ̀gbín yú ọmọ ajẹ̀gbín jẹ̀kara wọn àfikara wọn fọ́ orí mu. Àríyáyá ti ya àríyáyá ti yà iná ní sàyà náà kọ́mara yóò fẹ́ àyà ṣe tiẹ̀. Ọdọọdún ni lásọ lógúnlógún, ọdọọdún ni pèrègùn so lọ́gbọ̀nlọ́gbọ̀n, ọdọọdún lè wí abíyáyá sàádọ́ta. Kó lékún lówó lọ́mọ níre. Mo tún ráyọ̀ tó o bá ń gbọ́ mi. Ọkọ rẹ ìyẹn olólùfẹ́ rẹ ọ̀wọ́n. Aláṣẹ àtolùdarí Open Gate Restore ló ní kí n fèyí kì ẹ́ délédélé. Ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjì rí. Ó ní àìrè bára wa ṣe ẹja jọ sàmí ẹ̀.